Ire rẹ kó jẹ́ tẹ̀rẹ. Léyìí kí ìgbésí ayé rẹ kó kù, èyí kan ọdún rẹ kù, èyí kí kété ààyè kan Ọlọ́run mú gbà ọ́ kó kù. Ó jẹ́ nǹkan jẹ́ pé ó yẹ kí a jẹ ọ́ lógún ní gbogbo ìgbà. Kọ́nìyàn bá dákẹ́, tẹ̀rẹ̀ á bá dákẹ́ o. Ọlọ́run ṣètò káàkiri, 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 kó jẹ́ pé nípasẹ̀ rẹ̀, ó yóò dá lábùkún fún. Àdúrà kó yẹ kó a gbà láti sísìn àti títí láéláé, òun náà ni pé kó a gbàdúrà fún ilẹ̀kùn kó ṣí sílẹ̀. Ilẹ̀kùn àìtàsé kọ́lọ́run kó ṣí nínú ayé rẹ. Kó bá gbàdúrà àdúrà bẹ́ẹ̀ yìí ní gbẹ́ ní kété wúrẹ́ rẹ. Èyí kẹ́ lé wájú, kẹ́ lẹ́yìn, kẹ́ lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, kẹ́ lẹ́gbẹ̀ẹ́ òsì. Gbẹ̀lẹ́ ajá kò fò ọ́ ru. Wọ́n ìdẹ̀yọ mẹ́rùn-ún rẹ gbá lọ́nà kó ṣe sàn án wí, ire mi kẹ́ lé gúúsù o, ire mi kẹ́ láríwá o, èyí kẹ́ lé là oòrùn, kẹ́ lé wọ̀ oòrùn, èyí kẹ́ lókè òkun. Kẹ́ tẹ̀ ọ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ mọ ìṣe pàtàkì irú àdúrà. A kà á ṣe wàhálà ṣá. A ò gbìyànjú, a ò tiraka, a ò lagi, a ò lọ́tà, a ò kẹ́rùpẹ́, a ò ṣoríṣiríṣi. Àyàfi ọ̀nìkan Ọlọ́run bá ràn lọ́ o. Bíbélì wí bá o. Ikọ́ bá mọ̀ ṣe pé Ọlọ́run bá kọ́ ilé náà, èèrà kẹ́ ṣiṣẹ́ lébẹ̀, èèrà kẹ́ ṣe lásán ni. Wọ́n gbọ́dọ̀ kọ́ láti mọ̀ wípé Ọlọ́run dúró sójú kan láti bùkún fún ọ̀nìyàn. Ẹ fẹ́ kí a ọ̀nìyàn káyọ̀ gba oríṣiríṣi ọ̀nà láti ké pe òun Ọlọ́run. Òun lọ mí agbọ́ oríṣiríṣi orúkọ kì í ọ̀nìyàn lélálélá. Ìyẹn àpẹẹrẹ ìgbàgbọ́ ní Bíbélì kì í pe Ọlọ́run. Olòmíràn àì Jehovah Jireh lé ajẹ́ kèsì kò wí bá. Olòmíràn àì Jehovah Ra lé ajẹ́ torí pé oríṣiríṣi ọ̀nà Ọlọ́run yóò gbà ṣe ọmọ ẹ̀dá lóríire. Ìyẹn bí kan yà kọ́ jẹ́ pé ìyẹn ọ̀nìyàn dúró sí, bóyá ìṣìnà jòkó lórí ire rẹ, ò dáhùn àdúrà rẹ, ọjà kò mú dín pamọ́lẹ̀. Fúnra rẹ ló wá béèrè o. Wàá gbàdúrà fún ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run. Kéékèèké ẹ̀rọ kọ́ jẹ́ pé kàn ràn ọ́ lọ́. Bóyá ìṣìnà rìnrìn àjò, bóyá nọ́mbà rẹ gan ti sọnù lọ́rán. Wàá kọ́ Ọlọ́run mú ọ lásán rántí nínú ọkàn rán. Ọlọ́run bá ti ṣe bá, fúnra ran gan náà yà béèrè nọ́mbà. Ẹ̀yàn gan náà yà ké sí, wọ́n ní bá bá wẹ̀kan pè mí náà láti yejọ́. Ṣé mo yà gbé nọ́mbà rẹ lọ́wọ́ ní bá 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 òkè mi tí ò rí ọba sọ̀rọ̀. Iṣẹ́ kàdúrà yìí ṣe nínú ayé ọ̀nìkan bá mọ Ọlọ́run, ẹ̀sìn kékeré o. Gbàdúrà pé kété ojúrere rẹ kan ti sọ̀rọ̀, kan sokọ́, bóyá èṣù nìkan dáàbò ọ̀nà rẹ kọ́ ọmọ. Wọ́n rí Daniel bá ní, ó gbàdúrà àtàwẹ̀ ọjọ́ 21 ni mo gba ojú Olúwa kẹ́ gbá. Ránṣẹ́ Ọlọ́run ní ti èyí ni o. Ṣùgbọ́n ọjọ́ 21, Ọlọ́run ìṣẹ̀yà dá lóhùn wí láti ọjọ́ kan ti bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ni mo ti yọ̀ǹda o. Kétékété kò í béèrè pátákó ni mo ti yọ̀ǹda. Ṣùgbọ́n Balógun Páṣíà, ẹ̀mí búburú ojú ọ̀run, òní dáàbò ọ̀nà rẹ̀. Nígbà kèṣù bá fẹ́ tiraka láti dáàbò ọ̀nà odidi àdúrà wòlíì, mélòó mélòó lùwọ́ tẹ̀rẹ̀ kọ́ gbàdúrà, wẹ́ẹ̀ gbà dáadáa. Ẹ sún ọ, ó ti sún ọ. Wẹ́ẹ̀ ti lọ́jọ́ 2, wẹ́ẹ̀ ti lọ́jọ́ 3 lórí àdúrà kó yẹ kó gbà, kó gbà lé àgbà yọrí. Kó gbógun ti kété ogun kó bá jẹ́ pé ó fẹ́ fa òdiwọ́ àti ìdènà sí ire rẹ, ìtẹ̀síwájú rẹ, àlùyọ rẹ. Kó mú tipátipá, kó mú gbà kó lọ́rùn. Láti gba Jòhánù Baptisi títí di àkókò káì sọ̀rọ̀ bá, ìjọba Ọlọ́run, ìjọba ọ̀run, ìṣerere kẹ̀ nínú rẹ̀, ire gbígbà, àlùyọ àti ìtẹ̀síwájú yóò di àpagbára wọ̀. Ìyẹn bá kọ bá ti lágbára, kàn jí sísù kú ojú ran, kàn gbàdúrà, kàn ké pe Ọlọ́run Olódùmarè, kàn pẹrun ran dé, torí kànáà bá ti pẹrun dé bá ní, olùbẹ̀rẹ̀ orí burúkú, kàn ké sọ́lọ́run Olódùmarè, wí Ọlọ́run o, ire mi kè ní gúúsù, èyí kẹ́ láríwá, èyí kẹ́ lè là oòrùn, èyí kẹ́ lè wọ̀ oòrùn, kété ran bá kàn bẹ̀rẹ̀ sí ajáde, á kàn bẹ̀rẹ̀ sí awámi aká, bá ń dẹ̀ yarí. Kọ́ bá ti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, kó ké sí èyí ni, Ọlọ́run á mọ̀ wí, wọ́n ti tají, wọ́n ti mẹ̀tọ́ rẹ. Lágbára Ọlọ́run Olódùmarè, wàá jẹ́rìí. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, máa gbọ́ ẹ̀rí nípa ire Ọlọ́run ṣe nínú ayé rẹ. Ire o.